Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It was nice seeing Finest and Kenny. Also, Jigan Onijogbon. Oh dear. Mama, may your beautiful soul rest in perfect peace. Tell my mama I miss her and love her. The pain never goes away. So yesterday, I also went to pay a condolence visit to my dear friend Alhaji Pasuma. And yes, I surprised him because I didn't tell him I was coming. He wasn't expecting to see me. But yes, I needed to give him that hug. It is well. I know. I understand the pain, but it is well. Mama is not an angel. I know that she's watching over him and all her grandchildren. So I know he is going to be okay. I saw Kudi Alagbo too and Uncle Benga. And yes, Boye Best. Rest on, Mama.
Jàmá, gbogbo àwọn àfáà àtẹni tó bá mọ̀ wí ká sọ wípé Allahumma.
Allahumma.
Igfir laha.
Ikfir laha.
Warhamha.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ẹyẹ ṣáàjà wí ní kí ẹja kí gbogbo àjọ wí ní Lárúbáwá. Allahumma.
Allahumma.
Igfir laha.
Ikfir laha.
Warhamha.
Warhamha.
Waj'al.
Waj'al.
Jannata.
Jannata.
Maswa laha.
Maswa laha.
Allahumma.
Allahumma.
Igfir laha.
Ikfir laha.
Warhamha.
Warhamha.
Waj'al.
Waj'al.
Jannata.
Jannata.
Maswa laha.
Maswa laha.
Allahumma.
Allahumma.
Wa matunisi igfir laha.
Ọlọ́run má ṣàbà foríjì Khadija tó ọmọ Hawa.
Warhamha.
Wọ́n bá foríjì ẹ̀dá tán, ó tún máa ń kẹ́ ẹ̀dá ni. Ọlọ́run má ṣàbà kẹ́ wọn o.
Waj'al jannata.
Ọlọ́run, ọgbà ìdẹ̀ra tí èèyàn ò ní ṣe máa béèrè nǹkan kí èèyàn tó rí tí ṣàlùjọ́ náà wọ Ọlọ́run.
Maswa laha.
Ọlọ́run bá a sọ di ilé fún, bá a sọ di ibùgbé fún, má jẹ́ ó dààmú nù sàárè.
Jàmá, ká sọ pé amina.
Àmín.
Ká sọ pé amina.
Àmín.
Ká sọ pé amina.
Àmín.
Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Mo kí àwọn bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé tàpọ́nlé dárúkọ wọn, Alhaji Abdul Wasi'i Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Máyégún General One. Jọ̀mọ́, ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Èyí tó dájú tí gbogbo èèyàn mọ̀ òun ni pé kò sẹ́ni tí ó mọ̀ pé Pàṣọ fẹ́ràn Alhaji Àyìndé.
Tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́. Bí tá bá ń rí gbogbo èèyàn níbí ilé ni, tá a bá tí ì rí yín, kò tí ì fẹ́ pé tó.
Kò pé ní, kò pé ní, ẹja wí.
Torí nínú tí mo wọ́n ti, in fact, inú mi dùn, afáwa ti wà mẹ́ nínú ilé, wọ́n ti ṣe wáàsí, wọ́n dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ ńlá Ah, ọ̀rọ̀ kábíyèsí.
tó nítumọ̀.
Ọlọ́mọṣàjà rí yín pẹ́, Ọlọ́run já rí yín pẹ́ o, Ọlọ́run já rí yín pẹ́. Wàmínà baliyati antohiba wàmọ́ntohibu láyò hibuka.
Nínú Nínú ìwà òmùgọ̀ tí ò sí wà.
Ìwà òmùgọ̀ kọ́.
Nínú àdánwò tí ò sádánwò tó tó láyé, òun ni kò fọ́ fún yàn, kẹ́ni tó fọ́ fún má fọ́ fún ẹ.
Ó káre. Ó káre.
Kó máa ṣe bálabàla bíi tí fìtìrí ẹ̀ ń dà láàmú.
Àdánwò ńlá ni kéèyàn ó fẹ́ràn yàn, kẹ́ni tó wá nífẹ̀ẹ́ sí yẹn kó máa fẹ́ràn ẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn, téèyàn bá ń sọ pé èèyàn rí Pàṣọ tán, èèyàn rí Pàṣọ tán, kò sí bó ṣe lè wù kó rí tán tó ò lè rí tán tó àwà yìí.
Ǹdèdè wá wò lọ́wọ́ kọ́ rí.
Ẹ̀hún, gbogbo ẹnu mo fi sọ, o ò lè rí Pàṣọ tó wa.
Wá wò Kí ló dé? Ó kó ti pẹ́, ó ti pẹ́.
Ó níbi tó fẹ́ràn Alhaji wa Wàsíù Àyìndé dé, to the extent pé tá a bá ń jẹun, mo fi Kàábà tí gbogbo àjọ lọ, mo fi búra.
Tí wọ́n bá ṣó Pàṣọ, tó bá ṣó Wàsíù Àyìndé nínú tẹlifíṣàn, Pàṣọ á dẹ̀ yọ owó oúnjẹ, á dẹ̀ ṣe báyìí pé Number one.
Number one. Number one.
Number àwa lọ dúró síwájú iwájú tẹlifíṣàn.
Ó fẹ́ gba inspiration yẹn.
Tẹlifíṣàn báyìí máa ṣe báyìí.
Ó fẹ́ gba inspiration yẹn sára.
Ah, mojúbà forí yìí o, mojúbà forí yìí o. Tòdẹ̀ sẹ́ni pé táwọn èèyàn bá ń ba fà yí pé Ẹ dẹ́kun, ẹ jọ̀ọ́, táwọn èèyàn bá ń ba fà yí pé ó ti ń pọ̀ jù, á ní àkọ́kọ́ ni wípé ẹni tí wà ń bẹ̀ káwọn tó dé.
Kí ló ṣe ẹ́? Ó ti pẹ́. Àwọn bá ń bẹ̀.
Ó lẹ́lẹ́kejì ni pé àkàndá Ọlọ́run ni, Ọlọ́run ló ṣàlẹ́ṣà, ẹ lè sunkún o.
Ẹ lè sún o.
Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lọ bí ọ̀dẹ̀ ó mú Alájì Pàṣọ awà pẹ̀lẹ́ nìkan jọ kó wá sọ fún nítorí yẹn pé èyí tó ń ṣe yìí fi lẹ̀, ó lè lé ẹni yìí kú òní tó wà Àbá ń bẹ̀ ní já fi lẹ̀.
Bálabàla ló ń ṣe.
Mo fi kàábà lọ, mo fi búra. So èyí jẹ́ mo kàn mo sọ díẹ̀ kẹ nípa ìfẹ́. So wíwá tẹ wálé ní abàbàrà ẹ̀, abàbàrà ẹ̀, àmọ́ iyì ẹ̀. Ó ń jẹ́ káwa náà mọ̀ yìí pé bí Pàṣọ ṣe fẹ́ràn yín lẹ́yìn náà ṣe fẹ́ràn ẹ̀. Kẹ́sẹ̀ máa sọ ọ̀rọ̀ olówó iyebíye tí àwọn aláyọ̀ Wàsíù Àyìndé tí wọ́n bá Pàṣọ sọ.
Ọ̀rọ̀ bàbá sọmọ.
Ọ̀rọ̀ bàbá sọmọ ó pọ̀. Jazakumullahu khairan.
Ọlọ́run bá wa sọ yín lẹ́san rẹ̀.
Jazakumullahu khairan.
Ẹ ti wà ń bẹ̀, Ọlọ́run ní yọ yín kúrò ń bẹ̀.
Tawwalallahu umurakum.
Ẹ̀mí gígùn lèèyàn fi gbádùn ayé, Ọlọ́run ṣàjẹ́kẹ́mi yín ó gùn.
Tawwalallahu umurakum.
Ẹ̀mí gígùn lèèyàn fi jẹ orí olóore mórí ẹni, Ọlọ́run ṣàjẹ́kẹ́mi yín ó gùn.
Wa yassara Allahu umurakum.
Ẹ̀dá ò ní wà láyé kó má Kó má níbi tí bàtà ti ń ta lẹ́sẹ̀.
Jàmáà, ẹ ṣe àmín.
Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ pé ti tó yìí náà, ẹ tún ní ohun tẹ́ ń fẹ́. Ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run ṣàbà ṣe fún yín o.
Bàbá zuma zada Allahu fi barakati shu'uni hayatikum.
Bàbá wọn fi ẹjọba tó ń wá àwòrán sọfẹ́ dọlọ́run ni. Ń túmọ̀ sí pé ẹ̀sìn níbi tẹ́ ń lọ o. Ibi tẹ́ wá ń lọ nínú òkìkí, nínú ọlá, nínú ọlà, nínú gíga, Ọlọ́run ṣàbà mú yín débẹ̀ o.
Ẹ̀yin náà tún wọ́n ṣàdúrà kan lẹ́ẹ̀kan yìí pé Ọlọ́run ní kí Pàṣọ síra láyọ̀, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà síra láyọ̀. Ọlọ́run jẹ́ síra láyọ̀. Ọlọ́run má tu ọ̀rọ̀ yín lódì. Ọlọ́run má tu ọ̀rọ̀ yín lódì. Ọlọ́run Ànábì wa Muhammad. Mo fi láti ọ̀rọ̀ ọ̀dọ̀ tí mo fi kí ọ̀nàrẹ́bù wa. Mo gbogbo yín ni mo kí Gàjí ẹ number one. Mo ń sọ fún wọn pé àgàjí ó ti pẹ́ àjọ ó ní àtijọ́.
Bá a ṣe sọ́kọ́ yìí. Bá a ṣe sọ́kọ́ yìí.
Kọ́rọ̀ má pọ̀ jù. Bàbá nínú ń taari kọ́ tàgẹ̀ka, èmi máa ń sọ fáwọn èèyàn, gbogbo nǹkan ló ní Gbogbo nǹkan ló ní májẹ̀mú.
Májẹ̀mú.
Ànábì ló sọ gbogbo báfà kan bá takò, olórí bú ni.
Ẹ kíyèsí orí òkúta.
Àfà tó bá takò sàárà.
Kéwú òye.
Fọ́ọ̀kù kéwú òye.
Kéwìyé àtó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.